Mo kí gbogbo wa pátápátá nílé lóko lẹ́yìn odi níbi tẹ́ ti ń wò mí. Gẹ́gẹ́ bí ìròyìn tó ń tẹ tó tẹkọ̀ létí tó wá sọ́dọ̀ wa, ṣe mọ̀ pé àwa ò ní fún yín lófo. Àwa máa ń wádìí ohun gbogbo dájú, èyí tó jẹ́ òtítọ́ làwa máa dì mú. Ohun tó ń wáyé, ìjà ẹ̀ka kúkú pé níjà, ìjà tí a sọ tó ń wáyé láàrin Governor Ṣèyí Mákindé àti ọ̀gbẹ́ni tí wọ́n ń pè ní Auxiliary Alhaji tí ó jẹ́ pò ń lò lórí àwọn agbèrò, tí gbogbo ẹ̀ di iṣu atayanyan. Ẹ jẹ́ ká sọ ohun tó jẹ́ òdodo fún yín tó fa ìjà wọn gangan o, torí gbogbo ayé ló ń pariwo kiri, wọ́n ní Ṣèyí Mákindé ti lò wọ́n tán, ó ti jù wọ́n lẹ̀, ṣó dáa bó ṣe ṣe, ṣó dáa bó ṣe lọ raid wọn? Ẹ mọ ìdí tó ṣẹlẹ̀. Torí ẹ̀ ni èmi ṣe wá sí online sìn lẹ́yìn ìgbà tí mo ṣe òfin tó tó kí ló ṣẹlẹ̀ gangan, torí gbogbo ayé ló ń bú Governor Ṣèyí Mákindé pé ẹ ṣe bó ti wọlé governor ẹlẹ́ẹ̀kejì báyìí, so kí ló dé tí ó kó ọlọ́pàá tó ní kán lọ máa raid ilé Auxiliary yẹn, olórí àwọn agbèrò? Ṣùgbọ́n nípa ohun tá a gbọ́ ní ẹnu àwọn aráàlú Ìbàdàn gan fúnra wọn àti ará Ọ̀yọ́ State àti àwọn tó mọ̀ nípa ọ̀rọ̀ yìí, torí wọ́n ní tá bá wọ́n ní àgbà tó gbọ́ ẹjọ́ ẹnìkan dá, wọ́n lágbà òṣìkà ní o. Wọ́n tá bá dẹ̀ fárí apá kan tá ká dá apá kan sí, wọ́n ní kò dá. Ṣẹ́rí ní tèmi fẹ́ ká mọ̀ ní wípé Nàìjíríà, new dispensation tá a wà yìí, ó dáa pé òdodo fẹ́ lékè, òdodo àti òtítọ́ fẹ́ lékè dé, Ọlọ́run fẹ́ gbèjà àwọn mẹ̀kúnnù. Ní tí mo rí sí nìyẹn. Ṣùgbọ́n ó kàn ṣe ní láàánú wípé ní Nàìjíríà, tírú nǹkan báyìí bá ṣẹlẹ̀, àwọn mẹ̀kúnnù náà ló kọ́kọ́ máa ń jáde tán máa ké gbàjarè pé ẹ governor ti ṣe kinní kan. Ńgbà tán tí irú àwọn tó ń fìyà jẹ yín lára wípé wọ́n ń gba owó tùnùtùnù, owó ńlá lórí àwọn mọ́tò tó ń gbé yín nínú nílùú Ìbàdàn àti káàkiri Ọ̀yọ́ State, ṣé tí wọ́n bá fòpin sí wọn, tí wọ́n tún ṣe, tí wọ́n reform ẹ̀, ṣé ẹ̀yin kọ́ ló máa lẹ́ máa benefit ẹ̀ ní? Ẹ̀yin lẹ́ máa jèrè ẹ̀. Ń tó ṣẹlẹ̀ réjàre ìyá wa, ọ̀gbẹ́ni olórí àwọn agbèrò tó ń pè ní Auxiliary, lẹ́yìn ìgbà tí Governor Mákindé wọlé tán, Governor Mákindé reshuffle committee àwọn tó ń manage gbogbo àwọn ibùdókọ̀ tí wọ́n ń pè ní parks, àwọn bus stops tí wọ́n ti ń gbèrò. Ẹni tó jẹ́ olórí wọn òun ni ọ̀gbẹ́ni Auxiliary. Ó kàn fẹ́ jẹ́ bí MC Olúọmọ tèkó bó náà ṣe jẹ́ lọ́yọ̀ọ́ nìyẹn. Wọ́n wá náà fẹ́ reshuffle. Ṣé mọ̀ pé wọ́n ti reshuffle ti Lagos State náà? Ṣé mọ̀ pé MC Olúọmọ wọ́n ti reshuffle lẹ̀ kí wọ́n tó wá yan MC Olúọmọ padà wípé àwọn náà ni wọ́n fi ṣe olórí? Ntọ́ fẹ́ gbé ṣe ní Ìbàdàn yẹn, Ọ̀yọ́ State náà nìyẹn, wípé kán reshuffle lẹ̀. Ǹjẹ́ kó dẹ̀ ní sùúrù, bó ṣe fa bó ṣe kó pàǹpà nìyẹn tó da gbogbo ẹ̀rú, tó rán àwọn boys ẹ̀ kan lọ máa ṣe yamayama. Wọ́n ní ó wá lọ sí ilé ẹni tó jẹ́ igbákejì governor, ó dìídì gbé ara ẹ̀ lọ síbẹ̀, ó wá kó àwọn boys ẹ̀ lọ, wọ́n wá lọ ń ya aṣọ mọ́ àwọn èèyàn tó ń bá ń bẹ̀ lọ́rùn láwọn yẹn tán dẹ̀ sì ń ṣe kan tán sì ń tínú wọn sì ń dùn wípé Governor Ṣèyí Mákindé ṣẹ̀ wọlé, pé candidate àwọn ni deputy ẹ̀. Ó wá lọ ń ya aṣọ mọ́ wọn lọ́rùn, ó lọ harass wọn, ó lọ ṣe yamayama ń bẹ̀. Ìyẹn náà wá ìyẹn ó tẹ́ra ẹ̀ lọ́rùn tán. Governor Mákindé náà wá fi àbọ̀ bá a wípé ẹni ó ní bó ṣe máa ń pa òwe kan wípé ẹni tó bá kọ́kọ́ gbá ẹ̀ṣẹ̀ alákọ̀ọ́kọ́, wípé ẹ̀ṣẹ̀ ẹlẹ́ẹ̀kejì ló máa ń lọ́wọ́ máa ń le dáadáa. Mi ò mọ bó ṣe ń pa òwe yẹn, ṣùgbọ́n ìtumọ̀ òwe yẹn nìyẹn. So Governor Mákindé wá kó àwọn ọlọ́pàá. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé ẹni tó bá ròyàn lágbára, tó mọ ìdí agbára èèyàn, ó lè fìyà jẹyàn? Torí èmi ò mọ nígbà tán délé Auxiliary, oríṣiríṣi, mi ò fẹ́ show ẹ̀ lórí Facebook torí kọ́ má lọ ṣe yamayama. Wọ́n bá ìbọn, tẹ bá rí ìbọn tán bá ń bẹ̀, tẹ bá rí ìbọn tán bá ní inú ilé, ó dàbí ẹni pé wọ́n fẹ́ lọ sógun ni ní tán fi ń terrorize àwọn èèyàn. A dẹ̀ ti ń sọ̀rọ̀ àwọn agbèrò yìí náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé bọ́n ṣe ń ṣe ìkọlélẹ̀ nígbà tágbèrò bá gba ìjọba, gbogbo owó tán náà ń gbà ń bẹ̀ yẹn, wọ́n ní kò fi jíṣẹ́ fúnjọba. Ọ̀nà dàtíjọba ò ní reshuffle ẹ̀ wá ní Governor Mákindé ti lò tán, ó ṣí sílẹ̀. Kí ló tí ò ní sílẹ̀? Ṣóun nìkan ló nígbà ni? Ìgbà ọlọ́bí òréré kò dẹ̀ ń ṣe ipò tán ti ń yàn wọ́n pé wọ́n yàn wọ́n wọlé. Appointment ni, appointment ni.
Wọ́n dẹ̀ reshuffle nìyẹn. Bí policy ìjọba ṣe máa ń wáyé nìyẹn. Ṣùgbọ́n nígbà tó bá rò pé ó tó tán, èèyàn dẹ̀ kì í ní ọba méjì lórí kínní kan náà ní at the same time. Ọba méjì ò kì í jẹ pọ̀, wọn kì í jẹ papọ̀. President méjì ò kì í jẹ papọ̀. Ìwọ wá dìde, òun ṣe bó ṣe wù ẹ́. Wọ́n ní tó bá ń lọ láàrin títì náà, lóòótọ́ kì í àṣà ìrìn nǹkan ló máa ń gbé rìn o, ṣùgbọ́n wọ́n ní àwọn mọ́tò tó ti kọ́kọ́ máa kọjá tó máa wa rough, àwọn mọ́tò tó máa wa rough, táwọn èèyàn á clear road fún wọn, tó máa ti wa rough lọ kóun tó máa bọ̀ lẹ́yìn láì ṣe governor. Governor gan ò dánrú ẹ̀ wò. Tó bá tiẹ̀ wá ló mọ governor, ó ní ó mọ àwọn èèyàn ń jọba àdẹ́dẹ́ mìràwọ̀, ó wá gbàgbára sọ́wọ́, ó gbéṣan sọ́wọ́, ó rò pé ẹ̀ ńgbà tó ti kó ìbọn jọ, tó ti láwọn boys, wọ́n ń bàjọba jà. Èèyàn kì í bàjọba jà. Ẹ jẹ́ ń sọ fún yín. Ṣùgbọ́n inú tèmi kàn ń dùn ní wípé sáà tá a wà iṣẹ́ ẹ̀, sáà òdodo ni. Àwọn ará Ọ̀ṣun wọn fòdodo hàn lánàá, àwọn ará Ìbàdàn náà tún ti kò sí báyìí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ní òye lèmi ṣe jáde wá kí n wá sọ fún yín pé ìwádìí táwa ṣe, ọ̀gbẹ́ni auxiliary ló kọjá yìí ẹ̀ o, torí kò sí bó ṣe lè ní àwọn boys tó, kò sírú weapon tẹ̀lé kó tó ẹ̀ lè ní weapon tó jọba. Àbáwọn èèyàn ṣe kí ń lo ọpọlọ báyìí ná. Imagine bí MC Olúọmọ ṣe tó yẹn, tó tí gbogbo èèyàn mọ̀ ọ́, tó jẹ́ ojúlùmọ̀ gbajúgbajà, tó léèyàn, tó tún láwọn boys, kóun náà wá máa ṣe gàràgàrà sí Tinubu tàbí sí even sí governor Lagos State, ìyẹn Sanwó-Olú. Ṣe mọ̀ pé ó máa tẹ́? Kò sí bó ṣe láwọn boys tó, ó máa tẹ́, ó máa tẹ́. Èèyàn wà lórí àlééfà, òun ló ń pàṣẹ, òun dẹ̀ ní òfin gbé síbẹ̀, òun làwọn èèyàn yàn síbẹ̀. Ìwọ wá dìde wá ní ìránṣẹ́ ló jẹ́ fúnjọba. A mọ̀ pé ìjọba ń lò ó, a mọ̀ pé àwọn ìjọba ń lò wọ́n, torí ibi tán ti rí àwọn ìbọn yẹn, àwọn weapon yẹn, láì ṣe pé nígbà tí à ń pariwo Yorùbá Nation gan-an, wọn jáde wá jàjà Yorùbá Nation. Ìjà ara wọn náà ń jà, ìjà owó tó ń kó jẹ. Nígbà tó bá ń gba millions of naira, ṣé ẹ mọ iye tó ń wọlé fágbèrò? Ṣé ẹ mọ iye tó ń wọlé fágbèrò? Nígbà tẹ́ bá ń gba millions of naira, tẹ́ ẹ̀rẹ̀ míì tẹ̀ fún ìjọba, tẹ́ wá ní kí inú ìjọba dùn, ẹ̀yin ni òkè ìjọba ń lò yín lóòótọ́, ṣùgbọ́n ẹ̀yin lẹ̀ ń sanwó ara yín, ẹ̀yin lẹ̀ ń sanwó ara yín. Wọ́n dẹ̀ yàn yín sípò ní Ìbàdàn. Ó tiẹ̀ ti tó àsìkò tó yẹ kán fọ Ìbàdàn mọ́ kúrò lọ́wọ́ agbèrò. Ó ti tó àsìkò, because tẹ́ bá wo Èkó dáadáa, gbogbo parks tó wà lẹ́kọ̀ọ́ náà, Ìbàdàn ni most of àwọn agbèrò yẹn ti ń wá. Kí ló dé tí kò ń dá lórí Ìbàdàn náà? Ṣùgbọ́n iṣẹ́ gidi ni Ṣèyí Mákindé fẹ́ ṣe ní second time tó wọlé yìí, torí kò tiẹ̀ ajá àbálẹ̀ ló fi ṣe ajá àbálẹ̀. Ń tá a gbọ́ nìyẹn. Àránṣẹ́ Ọpẹ́yẹmí, n tí wọ́n bá gbọ́ ni kí ìwọ wá sọ. Eléyìí tó ń sọ pé àyùdí ẹ̀ yẹn, n tí ìwọ bá gbọ́ ni kí ìwọ wá sọ. Tó bá rẹ̀ pé ara àwọn agbèrò náà ni ẹ́, n tó ṣẹlẹ̀ tó tó ẹ lójú ni kí ìwọ wá sọ fún wa. Má sọ fún mi pé àyùdí ẹ ṣe ìwọ ló bá mi ṣe ọ̀fin tó tó tí mo ṣe, tó ń sọ pé àyùdí ẹ yẹn. Àránṣẹ́ Ọpẹ́yẹmí, òun bí mi pé are you there? If you are there, bọ́ta kó mú ẹ̀rí tiẹ̀ náà wá. Mo ń sọ fún ẹ pé n tá a gbọ́ nígbà tá a ṣọ̀fin tó tó nìyẹn. Kí ni ẹ̀dà kejì tí wọ́n gbọ́ kó sọ fún wa? You can join the program. Má bí mi pé are you there? So Olúwatóyìn Ọ̀jẹ́bùlù, kí lẹ́yìn náà ń sọ mẹ́ẹ̀? Now you are taking is Ṣèyí Mákindé buy everything for them, please. Èmi ò mọ̀ bóyá Ṣèyí Mákindé ló sọ ló buy everything for them o. Mi ò dẹ̀ sọ fún yín pé Ṣèyí Mákindé ló buy everything for them. Bẹ́ẹ̀ gbogbo wọn ló ń ṣiṣẹ́ fúnjọba. Mi ò mọ̀ bí wọ́n ti rí ìbọn. Àbẹ́ gbọ́ lẹ́nu mi ń sìn tí mo sọ wípé Ṣèyí Mákindé ló kó bọn fún wọn? Ṣé ẹ gbọ́ lẹ́nu mi? Bẹ́ẹ̀ ní tèmi fẹ́ sọ fún yín ni wípé tí Ṣèyí Mákindé ò bá mọ̀, kò ní ní kán lọ bust ilé wọn. Wọ́n ní information lọ́wọ́ náà ṣe lọ bust ilé ẹ̀. Wọ́n ní information lọ́wọ́ ni. Ẹni tó bá dẹ̀ jáde tó mọ̀ pé ní táwọn agbèrò ń ṣe ó tẹ̀ ń lọ́rùn dẹ́ ẹ̀ tí ì ṣetán fún change ẹ̀ tí èmi ò mind. Kí ló kàn mí pẹ̀lú tiwọn? Irúwà ògiri wa ni wọ́n ń ṣara wa, àwọn kan já wa ni. So ẹ̀hẹ́n, àwọn tó mọ̀ ló ń sọ yìí, ọwọ́ wọn ò mọ́ bẹ̀ṣẹ̀ ráwọn tó ń gbèsè wọn lẹ́yìn náà, àwọn náà ò fẹ́ kí Nàìjíríà dáa. Kò ń ṣe àwọn tó ń ṣe ìka yẹn nìkan, àwọn èèyàn tó ń gbèsè wọn lẹ́yìn ara wọn tí ò fẹ́ kí Nàìjíríà dáa nìyẹn. Bẹ́ẹ̀ náà lèèyàn kan jáde wá lọ́sàn-án ní látàná ló ti ṣe fídíò yẹn lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ẹjọ́ Adédoyin tán, ó jáde wá, ó ní ẹjọ́ rọ́nọ́dá, ó ní Adédoyin ló wà lórí òótọ́. Nígbà tí odidi kóòtù Nàìjíríà sọ wípé ó jẹ̀bi, ìwọ jáde wá, wá ń tún tiẹ̀ dá. Ṣé mọ̀ pé kò ń ṣe àwọn èèyàn burúkú yìí tó ń ṣe nǹkan burúkú yìí nìkan ni wọ́n bà Nàìjíríà jẹ́? Àwọn tó ń kún wọn lọ́wọ́ yìí náà rèé tó ń gbèsè wọn lẹ́yìn. Nàìjíríà dẹ̀ máa da. Gbogbo àwọn tó ń gbèsè wọn lẹ́yìn àtàwọn olùṣe burúkú, olùṣe búburú, gbogbo yín lójú máa tì. Nàìjíríà máa da. Nàìjíríà, ẹ máa máa fi emotion ṣe nǹkan. Èèyàn ṣe nǹkan tí ò da, tó fẹ́ bàjọba jà ni. Ẹ̀ ń sọ pé ṣé mo wà ń bẹ̀? Ṣẹ́yìn wà ń bẹ̀? Ntẹ́yìn bá wà ń bẹ̀ àbí òfin tó tó ntẹ́yìn bá ṣe, ẹ bọ́ta kẹ́ ẹ jẹ́ ká jọ sọ. Ẹ bọ́ síta kẹjọ́ ká jọ sọ. Ah, wọ́n ń fọ ìlú mọ́, ẹ̀yin wá ní kinní kan ṣe. Ẹ ṣé jàre, tẹ́ bá mi ṣàmì sí. Wọ́n ń fọ ìlú mọ́, ẹ̀yin ní kinní kan ṣe kinní kan. Ibo ló ti rí bọn? I said welcome, sir. I am the one that said that. Are you there? No, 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 ẹ̀yin kọ́ ni mò ń bá wí. Ẹ̀yin kọ́ ni mò ń bá wí sẹ́ẹ̀. Èmi mo ti delete message ẹni tó sọ kinní yẹn, mi ò ká tán ni. Ẹ̀yin kọ́ ni mò ń bá wí. So ẹ má jẹ́ ká máa gbè sí kinní lẹ́yìn o, ẹ jọ̀ọ́. Ẹ má jẹ́ ká máa gbè sí tí ò dá lẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ròyìn bọ̀bọ̀ yìí àti iṣẹ́ tó ń gbé ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́kadà, àti ríbi táwọn ọlọ́kadà ti sọ̀rọ̀, àti ríbi táwọn onímárúwá ti sọ̀rọ̀. A mọ̀ wípé ọlọ́kọ̀, onímárúwá, ọlọ́kadà, wọn ò ní like agbèrò, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nù wọn, ohun tá àbájáde ń tá mú jáde, òótọ́ ọ̀rọ̀ tá mú jáde nínú gbogbo ọ̀rọ̀ wọn ni wípé bọ̀bọ́ yẹn ò kì í ṣèyàn, ó kàn ń ṣèjọba bó ṣe wù ni, ó kàn ń ṣèjọba bó ṣe wù yín. Wọ́n dẹ̀ ṣe wọ́n, ó ti pẹ́ tó ti ń fa wàhálà yẹn. Ṣé Ìbàdàn náà kọ́ ni Tokyo ayé ìgbà yẹn? Ìjọba àná ń bẹ̀, Ìbàdàn kọ́ ló wà? Ẹ lè fi ìjọba agbèrò wé ìjọba gangan. Ìjọba agbèrò, ah, kí ló dé? Wọ́n ti wá sọ gbogbo ẹ̀ di kinní, wọ́n ti sọ di yamayama. Ó dìgbà tán bá kó agbèrò yẹn lẹ̀. Ìbàdàn people don't want to change things. We remain the same until we are ready to change. Exactly. Tẹ́ bá gbọ́ oríṣiríṣi táwọn èèyàn ń sọ náà láwọn kan, but àwọn tọ́rọ̀ kan sòótọ́, wọ́n sọ òótọ́. Ẹ wò bọn, ibo ló ti rí bọn? Ṣọ́n fẹ́ àwọn tó fẹ́ jagun Yorùbá Nation gan, wọn kó bọ́n jáde bẹ́yẹn, wọn ṣe bẹ́yẹn kó ìbọn jáde. Ibo ló ti rí àwọn ìbọn yẹn? Ẹni tó ń lead Yorùbá Nation gan, ìgbà tán lọ bọ́ọ̀sì ilé ẹ̀mí òrò pọ́n rírù ìbọn yẹn ń bẹ̀. À ń bọ̀ sí bọ́ sí agbèrò. Kẹbà mọ̀ pọ́wọ́ àwọn ará bí òmù, àìmọye ọwọ́ kọ́wọ́ làwọn ìbọn yẹn dẹ̀ ń bọ́ sí, àìmọye ọwọ́. Ibo ló lè ti ń ríbọn tí bá ṣe pọ̀ wọ́wọ́wọ́? Káwọn ọlọ́pàá yẹn náà ṣe investigation wọn dáadáa, kán mú èèyàn kan kọ́ là ń fẹ́. Ìyẹn gangan ni ò tí ì jẹ́ ká rójú tu gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ Nàìjíríà. Kan èèyàn kan ṣoṣo kọ́ là ń fẹ́. Ṣẹ́ni tán bá mú ọ̀daràn kan, àìmọye igba èèyàn ló surround ẹ̀ tọ́jọ́ fi ń ṣe business. Gbogbo wọn pátápátá, wọ́n ti declare wanted, wọ́n ló ti sá lọ. Àwọn kan náà ti mú, àwọn kan ní wọn ò tí ì mú. Bẹ́ẹ̀ báwa bá ṣe gbọ́ ìròyìn yẹn, a máa jẹ́ kẹ́ ẹ mọ̀, a máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Bí ròyìn àdẹ̀ ní èyí tí ò bá clear sáwa náà, a ní sọ fún yín parí, ṣùgbọ́n èyí tá a rí àti èyí tá a gbọ́, òun la wá sọ fún yín. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe kó dáa o. Once they choose them as chairman of the park, they started to feel like king and think they are above the law. Kò dẹ̀ ń ṣe, kò ń ṣe oyè ẹbí, kò ń ṣe oyè ẹbí. Ọba lèmi mọ̀ tí wọ́n ń jẹ nílẹ̀ Yorùbá tó jẹ́ pé tó bá ti gorí oyè, títí láì tó máa fi kú ni. Ṣùgbọ́n appointment, ó ga ọ. Ok, prison ló ti wá, wọ́n túlẹ̀ ní prison tẹ́lẹ̀ ni. Ẹ ṣe rí i tí ayọ̀ tí gbogbo wọn máa ń yọ̀ náà ni wípé tó bá ti di ìgbà ìbò, wọ́n máa ń nídìí àwọn. Ṣó ti yé yín? Gbogbo táwọn èèyàn dẹ̀ ń sọ ń sìn ni pé Ṣèyí Mákindé ti wọlé tán, ó fẹ́ dúnràn padà síbi tó ti túlẹ̀. Ó dà pé ohun tó túmọ̀ sí nìyẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ káwọn náà lọ kọ́gbọ́n, kọ́ má ṣe gàlégàlé. Mo mọ̀ pé ẹlòmíì tán fẹ́ yàn síbẹ̀ náà, ó náà ṣe tiẹ̀. Kì í ṣe kán fẹ́ kó àgbèrò ńlẹ̀, but ká níjọba náà ti ṣe tán láti reform àgbèrò tí òun ṣe bọ́n ṣe ń ṣe yánmayànmá yẹn. Àwọn náà lẹ́ máa rí tán máa já pẹlẹbẹ. Nígbà tán bá mú pẹlẹbẹ tán, bọ́ sí kọ́nà tán fagbó ọ̀nà dà tán ní àràsì àwọn aráàlú ọ̀nà dà. Bẹ́ẹ̀ ni náà, nígbà tẹ́ bá mu ọtí nídìí iṣẹ́, àwọn ọlọ́pàá náà ta rí tó mu ọtí nídìí iṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń ṣìbọn yìí.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń ṣe yamayama. So ńgbà tí pẹlẹ bus stop náà dẹ̀ ti ń ta pẹlẹbẹ jù, náà ti ń ta gbó, náà ti ń ta gbogbo ẹ̀. Àwọn tó dẹ̀ ń mú náà rí bus stop náà ti ń tà. So tó wọn bá reform wọn, ẹ wo ohun tí Ambode ṣe lóṣòdì. Kí ló dé tí táwọn gọ́ọ̀mẹ̀ntì yòókù ò ṣerú nǹkan báyìí sí gbogbo parks? Ẹ wo ohun tábọ̀dé ṣe lóṣòdì. So Ọlọ́run á ṣàánú wa o. Èmi ti sọ tẹ́lẹ̀, olórí nìkan kọ́ ló ní problem, àtọmọ ẹ̀yìn, gbogbo wọn pátápátá, because níwọ̀n ìgbà tí wọ́n bá fẹ́ gbé nǹkan ṣe tí ọmọ ẹ̀yìn náà dẹ̀ ṣe ń pariwo pé ẹ fi wọ́n lẹ̀ o, ẹ fi wọ́n lẹ̀ o. We do need agbèrò for my brother. Let's be factual. What do we need agbèrò for? I need agbèrò, bẹ́ẹ̀ tí ẹ má jẹ́ kí n tàn yín ṣe rí agbèrò. Èkó ti tiẹ̀, Èkó ti modernize ẹ̀ díẹ̀ because of BRT tó wà. Àwọn tó ń já ticket yẹn lágbèrò. Ṣó ti yé yín? Ní tó yẹ kán ṣe ní gbogbo parks nìyẹn, but àwọn bọ́ọ̀sì ńláńlá yẹn ò lè wọ àwọn small small parks. Then àwọn interstate, ṣó ti yé yín? Àwọn interstate yẹn, ó ti yẹ kán tún gbogbo bus stop interstate ṣe, kán cover àwọn tí environment wọn bá tiẹ̀ tó bá tún environment wọn ṣe, bóyá orí wọn á pé, because environment ń gbà míì, ó máa ń fa kéèyàn ṣìwàwù. But tán bá tún environment ṣe tán, digitalize gbogbo ẹ̀, orí wọn máa pé. But lẹ́sẹsẹ náà la máa gbé. Ó dà pé àwọn ìjọ, àwọn tó ń wọlé ìjọba tó ṣẹ̀ ń bọ̀ nsìn, ó dà pé wọ́n mean business. Àdúrà ti ń gbà, àdúrà dẹ̀ ti ń farahàn sìn. So ẹ jọ̀ọ́, wọ́n ti declare ìwé wanted o. Èmi dẹ̀, ó dẹ̀ ń dùn mímí bí gbogbo ẹ̀ ṣe ń lọ báyìí, because justice ti ń farahàn ní Nàìjíríà. The guy believe he has more power just maybe because of some dirty jobs. Ẹni tó bá wọn mọ̀ wípé, torí ẹ̀ ni mo ṣe sọ pé ẹni tó bá mọ̀ di oyin mama tami, mo torí ẹ̀ mo ṣe sọ pé ẹni tó bá mọ ìdí béèyàn ṣe là tàbí béèyàn ṣe lágbára, ó lè sọ̀yàn nù. Ẹni tó bá jùyàn lọ lè sọ̀yàn nù. Agbára wo ló fẹ́ lò fún Ṣèyí Mákindé? Ẹ ọwọ́ wọn dirty, wọ́n lè ti ṣe àwọn nǹkan kan fún wọn, ṣùgbọ́n àwọn náà mọ bó ṣe máa paná ẹ̀. Wọ́n kàn máa silent ẹ̀ ni, tí ò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ẹja wọ́n máa silent ẹ̀ ni. Ẹja ti ń jẹja ni, ẹ kẹja máa jẹja, bó ṣe rí nìyẹn. Ọjọ́ tí ẹja dẹ̀ bá tún jẹja ńlá náà, ọjọ́ yẹn náà ń bọ̀. Aláwọn oníṣẹ́ bí èèyàn kan lọ́lọ́run máa lò náà tó máa fi mú wọn. Anybody tọ́lọ́run ò bá lò kò kan àwa ni wípé kọ́lọ́run ṣàmà ti mú wọn. Ẹja tó dẹ̀ ń jẹja náà, tó náà bá níṣẹ́ burúkú lọ́wọ́, ọjọ́ tọ́lọ́run bá máa mú un náà, ẹja ńlá kan lọ́lọ́run máa lò náà tó máa fi mú un náà. Kò jù bẹ́ẹ̀ lọ. So justice, ayé justice la wà Nàìjíríà yìí. La ṣe ń sọ wípé tírú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, táwọn tí àwọn èèyàn bá ń rí bí justice ṣe ń fẹsẹ̀ múlẹ̀, bí aláìṣẹ̀ tó ń fìyà jẹ tẹ́lẹ̀ bọ́n ṣe ń rí ìdájọ́ rere, inú àwọn èèyàn á dùn. Àwọn lawyers yìí náà, kí wọ́n sit up, kán jẹ́ kó rí wọn pé inú àwọn èèyàn á dùn. Kò jù bẹ́ẹ̀ lọ, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kí n máa fi lè ṣe lọ. A máa pàdé nírọ̀lẹ́, a ṣe program gangan. Tí n bá tún ti gbọ́ any other news, tí n bá ti confirm ẹ̀, I'll let you know. Èyí tá a dẹ̀ confirm, àní sọ. Èyí tá a bá gbọ́ la máa sọ. Bẹ́ẹ̀ tí ẹ̀yin tí ó bá dẹ̀ hàn sí náà ní kedere, because àwọn kan wà tó yẹ pọ̀ mọ́ Ìbàdàn ni wọ́n tó ń mọ àwọn kìíní dáadáa, torí gbogbo ṣe mọ̀ pé àríṣe láríkà, àríkà ní bàbá ìrègùn. Gbogbo tá a ti ń gbọ́ nípa Auxiliary yìí, kò séyìí tó dáa ń bẹ̀. Gbogbo òròyìn ẹ̀ pátá, even àwọn tó ń gbèsè lẹ́yìn gan, wọn ò sọ jálẹ̀. Gbogbo tá a ti gbọ́ nípa ẹ̀, kò séyìí tó dáa, kò séyìí tó dáa nú gbogbo ẹ̀ ní gbogbo tá a ti gbọ́ nípa Auxiliary. So kí wàá ní kí là ń sọ, kí ni láríjà tá a fẹ́ máa gbè sí ìka, tá a fẹ́ máa gbè sẹ́yìn ìka kan? Kò possible. So thank you for coming. I see you in the evening. Bye.